Wọ́n ní ká wọ bàtà gogoro kò má kí ń gbé nígà o, Ọlọ́run ló làgbéga, ẹ má wulẹ̀ sáré ká. Mo kí gbogbo ẹ̀yin ìyá mi, gbogbo ẹ̀yin bàbá mi, ojú òní tiwa. Gẹ́gẹ́ bí àdúrà tá ń gbà lọ, ó pé méjì lónìí. Òun náà ni pé on the 29, ohunkóhun tó léwu kó fẹ́ ṣẹlẹ̀ ṣáájú ọjọ́ náà, lọ́jọ́ náà àti lẹ́yìn ọjọ́ náà, Olúwa, àánú lèmi fẹ́. Àwíjàre kọ́ la fẹ́, àánú la fẹ́ lórí gbogbo ọmọ Yorùbá, lórí gbogbo ọmọ Yorùbá ní tilé toko, tí ò kì í ṣe ọlọ́tẹ̀, tí kò kì í ṣe alábòsí. Àánú la fẹ́ o, torí àwọn tó gbọ́n jù wá lọ, wọ́n ti sáré síwájú, wọ́n ti sáré sọ́tún, wọ́n ti sáré sósì, wọ́n ti sáré sẹ́yìn, wọ́n ti sáré sórí igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ṣùgbọ́n àwa ò lẹ́nìkan, Elédùmarè wọlá ní. Ohun tí a ò jẹ, ohun tí a ò rà, má jẹ́ asán. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi jákèjádò àgbáyé, gbogbo ẹ̀yin true fan, true followers tí ò kì í ṣe alábòsí, tẹ́ ẹ̀ gbọ́ nǹkan kan, tẹ́ ẹ̀ gbọ́ nǹkan táwọn dìdìrín ń sọ, tẹ́ ẹ̀ gbọ́ nǹkan táwọn onílara ń sọ, tẹ́ ẹ̀ gbọ́ nǹkan táwọn tí iye wọn ti ra, tẹ́ ẹ̀ gbọ́ nǹkan tó ń sọ, tẹ́ wà pẹ̀lú wa nítòótọ́ lórí ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá yìí tọkàntọkàn láìsí tàbòsí ń bẹ̀. Mo gbàdúrà fún gbogbo yín ṣáájú on the 29, lọ́n the 29, lẹ́yìn on the 29, ogunkógun tí wọ́n lè gbé ní ibùjókòó àwọn ẹni bí, ṣé ò gbàgbé ogun ìrandíran ní gbogbo ọmọ Yorùbá ń jà, àtolórí àtọmọ ẹ̀yìn. Mi ò sọ àwọn half ọmọ Yorùbá o, mò ń sọ àwọn tó jẹ́ full time ọmọ Yorùbá lọ́tún lọ́sì. Ogun ìrandíran, ègún ìrandíran lẹ̀ ń jà. Ṣùgbọ́n mo gbà á ládùúà, ogun ìrandíran, ègún ìrandíran, èyí tó máa ń mú kí ìyá ogun tí ìyá jà kù, kọ́mọ náà bẹ̀rẹ̀ sí ní ìjà nílé ọkọ, èyí tí bàbá jà kù, kọ́mọ náà bẹ̀rẹ̀ sí ní ìjà tó bá tásìkò tó yẹ kó níyàwó ńlé, èyí tí agbègbè jà kù níbi tá a lọ gbalé sí, níbi tá a lọ gbalẹ̀ sí, ogun tó jà wọ́n kù lágbègbè yẹn, èyí tó jà wọ́n kù láwọn tó jẹ́ olórí wa, láwọn baba ńlá wa, àwọn ìyá ńlá wa, pé a jẹ́ ọmọ Yorùbá, ogun táwọn àwọn aṣáájú wa jà kù, tó lè fẹ́ sọ pé mi àti ẹ ò ní sinmi, bólúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà láàyè, àrà Ọlọ́run kó palẹ̀ wọn mọ́. Ẹ kí ló mú mi sáré jáde lọ́sàn-án yìí? Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ò pọ̀. Àwọn kan ló pè mí pé àwọn èèyàn wa wo ló wà ń bàdàn. Mo ní nìbàdàn, kí ló ń ṣẹlẹ̀ ń bàdàn? Mi ò gbọ́ nǹkan kan. Number one, ó dàbẹ́ ni pé àwọn èèyàn fẹ́ mọ ibi tí mo tò sí lórí ọ̀rọ̀ ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá dé yìí. Ó yẹ kẹ́ ẹ ti mọ̀ at last. Mo ti sọ ibi tí mo tò sí fún yín at last. Èmi ò bá anybody jà, mi ò dẹ̀ tò sẹ́yìn ẹnìkan, ẹ̀yìn Elédùmarè ni mo tò sí. But anywhere àtẹ́ bá ti rí chief imam ilẹ̀ Yorùbá, anywhere àtẹ́ bá ti rí bàbá yẹn, ẹ máa rí àpótí ẹ̀rí. Chief imam ilẹ̀ Yorùbá, tẹ́ bá ti rí wọn, ẹ máa rí wòlíì àpótí ẹ̀rí adúláwọ̀, àpótí ẹ̀rí adúláwọ̀, ẹ máa rí wọn pẹ̀lú chief imam. Tẹ́ bá rí wọn níwájú, ẹ rí wọn lẹ́gbẹ̀ẹ́ wọn tàbí kẹ́ rí wọn lẹ́yìn. So pé àwọn kan wà níbì kan, wọ́n ń ṣe ibì kan, wọ́n dàbí kan rú. Ìgbà tí mo tún máa gbá wuyewuye kan, àwọn kan ní ẹ àwọn mi ò fẹ́ dárúkọ, wọ́n ní olórí onímọ́tò kan nìbàdàn, páwọn ọmọ ẹ̀ ló kó sáṣọ ẹ̀, pé wọ́n kàn ń dalẹ̀ rú, pé wọ́n ti mọ̀ kí bàbá Ìgbòho fẹ́ wọlé any moment from now, pé kó má ba wọlé, kó má ba ní wọ́n lára, kó má ba gbẹ̀san, pé torí ìyàtọ̀ fi jẹ wọ́n àtàwọn ọmọ wọn, kó má ba gbẹ̀san, pé àwọn ọmọ onímọ́tò kan ló kóra wọn jọ tó ń pariwo kiri Ìbàdàn. Mo ní èwo la fẹ́ gbàgbọ́? Àwọn kan ní àwọn ọmọ òmìnira ló dé, àwọn jagunjagun òmìnira ló dé. Mo ní èmi ò gbọ́ nǹkan kan, mi ìwọ̀n kankan pa ẹ̀ o. Àwọn kan ní àwọn ọmọ òmìnira ló take over. Wẹ́ káróṣọ mọ́dì, káròdì mọ́ṣọ, káraṣá má ti wà níwòwò. Gbogbo yín lẹ rí mi gbà tí mo lọ sí Mẹ̀kọ. Ẹ gbọ́ nǹkan tí bàbá Tàgbẹ̀tọ́lọ́dẹ tó sọ, bàbá Jẹ́gẹ́dẹ́. Bàbá ní for now, gbogbo àwọn tó jẹ́ èèyàn mi pátá, kí n lọ sọ fún wọn kó ní sùúrù dìgbà tí wọ́n máa búra fún Tinubu. Kí n tó lọ sọ́dọ̀ wọn, ẹ gbọ́ nǹkan tèmi náà ti sọ tẹ́lẹ̀. Kí n tó lọ sọ́dọ̀ wọn, ẹ máa wọn nǹkan tèmi náà ti sọ tẹ́lẹ̀ wípé ó di ẹ̀yìn ìdìbò kẹ́ tó mọ nǹkan tó fẹ́ ṣẹlẹ̀, kó ní kálukú tó mọ ibi tó fẹ́ tò sí. Ìgbà yẹn la máa ríra wa one on one. Ó di ẹ̀yìn ìdìbò. Ìgbà yẹn la máa tó mọ àwọn ọmọ tó jọ ọmọ akíkanjú ilẹ̀ Yorùbá àtàwọn fake.
Ọ̀pọ̀lọpọ̀ olóṣèlú gan á kéde wípé Yorùbá ló kàn. Mo dẹ̀ sọ̀rọ̀ kan fún yín, mo níjọ́ tí mo ti like bàbá Tinubu. Lóòótọ́, àyìn èèyàn kan yẹn like wọn, àrùn oríṣiríṣi tẹ̀ ń sọ. It's your own cup of tea, it's not mine. Oníkálukú ló ní idea tiẹ̀. Tèmi ni pé anybody tó bá ti jẹ́ olórí nílẹ̀ Yorùbá tí mi ò dẹ̀ ká mọ́bi tó ti ń ṣèkà, tó sì ń sọ pé òun fẹ́ ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá, èmi á máa ṣàdúrà fún wọn lọ. That's why tèmi ò fi ní problem pẹ̀lú bàbá Tinubu. Níjọ́ tí mo dẹ̀ tún ti like bàbá yẹn sí, níjọ́ tí mo ti gbọ́ lẹ́nu wọn pé Yorùbá ló kàn. Àwọn kan ní Yorùbá tó sọ pé ó kàn yàtọ̀ sí táwa ń sọ. I don't know. Ohun tèmi ṣàgbọ́ lẹ́nu bàbá yẹn pé Yorùbá ló kàn. Ohun tí mo gbọ́ lẹ́nu bàbá yẹn nìyẹn tí mo dẹ̀ tún fi like bàbá yẹn. So láti gbà yẹn la lè ti dákẹ́. Nígbà táwọn tó bá jẹ́ àgbààgbà táwọn wò níwájú, nígbà tá a bá ti rí i pé ohun tó ń sọ ni wípé ká ní sùúrù, àìfàgbàfẹ́ nìkan dẹ̀rẹ́, òun ni kò jẹ́ ká yé rójú. Táwọn àgbààgbà tá a bá níwájú bá ti ní ká ní sùúrù, kí ni káwa wa máa pariwo sí? Àwọn ò kì í ṣe oníjàgídíjàgan. Kílẹ̀ Yorùbá lálàáfíà òun làwa bá dúró. À ń gbọ́ nípa tàwọn ẹlẹ́nukẹ́nu tó ń tutùkùtù nípa àpótí ẹ̀rí. Orúkọ Ọlọ́run làpótí ẹ̀rí. Èèyàn kan ò lè gbé gégùn, èèyàn kan ò lè bàjà. Májẹ̀mú Ọlọ́run ni. Ẹ jẹ́ kó máa sọ, ẹ jẹ́ kó máa sọ ohun tó wù wọ́n, ẹ jẹ́ kó máa sọ ohun tó wù wọ́n. So ṣèbílẹ̀ ọ̀la mọ́ tán, on the 29 dé tán. Ẹ káwo nǹkan tí on the 29 bí. Àwa gbàgbọ́ pé dídùn lọ́sàn máa so. Àwa gbàgbọ́ wípé dídùn lọ́sàn máa so. So then tẹ́ bá ṣàkíyèsí, ẹ rí pé àwọn tó bá jẹ́ pé lóòótọ́ àtàdodo náà fẹ́ àlàáfíà nílẹ̀ Yorùbá, wọn ò ní ẹ̀ bàbá yín sọ pé ẹ kílẹ̀ Yorùbá dàrú àbí kílẹ̀ Yorùbá bàjẹ́ àbáwọn bólóṣèlú kan jà àbí kọ́ má ṣe sùwárín ni. No. Ẹ gbọ́ nǹkan tí bàbá Chief Imam sọ ń jọ yẹn nígbà tá à ń bá wọn sọ̀rọ̀ lọ́wọ́. Mo di ọ̀rọ̀ yẹn mú, ọ̀rọ̀ yẹn dẹ̀ nítumọ̀. Àwọn kan ní àpótí ẹ̀rí ti láṣìírí lọ́wọ́. Ǹgbà wo làṣírí Ọlọ́run ò sí pẹ̀lú àwọn onímájẹ̀mú? Ṣùgbọ́n àwọn ò sí níbi kó bàjẹ́. Mo dẹ̀ ń sọ kíní kan fún wa, tẹ́ bá kọ àwọn tó ti gbé ọ̀rọ̀ Yorùbá dání tipẹ́tipẹ́, tẹ́ bá kọ ọ̀rọ̀ wọn sílẹ̀ tẹ́lẹ̀ yín fẹ́ ṣe ti tara yín, ìrọ̀lẹ́ ń pa ẹ̀ níbí lọ. Àwọn àgbààgbà kan ló ti ń gbé bọ̀ kó tó di sáà tá a wà yìí. Kò dẹ̀ tí ì jó wọn lọ́wọ́, kò tí ì jólẹ̀, kò tí ì jábọ́ fọ́ lọ́wọ́ wọn. Ẹ̀yin tẹ́ ń gbé nígbèkúgbè tó ń jó yín lọ́wọ́ tó ń bọ́ fọ́, ẹ̀yin lẹ mọ̀ bí tẹ́ ti wá. So ẹ má pè mí mọ́ anybody o lórí struggle yìí. Mo ti sọ bí tí mo belong sí fún yín. Tẹ́ bá ti rí Chief Imam ilẹ̀ Yorùbá, wọn kì í ṣe Ọlọ́run o, ṣùgbọ́n èèyàn Ọlọ́run ni wọ́n lọ́dọ̀ tèmi, wọn ò bàjẹ́ lọ́dọ̀ tèmi. Tẹ́ bá ti rí wọn tó dúró, tẹ́ dẹ̀ ti rí táwọn Àgbẹ̀kọ̀yà dúró, tẹ́ ti rí tí àwọn Àgbẹ̀kọ̀yà dúró, ẹ máa rí àpótí ẹ̀rí. Torí pé ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá, àlàáfíà ilẹ̀ Yorùbá làwa wà fún. Sọtọ́ bá ní àwọn ọmọ onímọ́tò kan ló ń da Ìbàdàn rú, èmi ò mọ̀. Àwọn ọmọ màmá òmìnira ló dé tó sọ pé wọ́n àwọn occupy àbí kílẹ̀ pè wọ́n, àwọn ló dé, èmi ò mọ̀ ń pa ẹ̀, èmi ò mọ̀ ń pa ẹ̀. Àwọn ọmọ lágbájá ni, àwọn ọmọ tàmẹ̀dò ni, èmi ò mọ̀ ń pa ẹ̀. Ohun tí mo mọ̀ ni wípé Yorùbá ló kàn, and anything, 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 any movement until after 29th of May, èmi ò ní nǹkan tí mo lè sọ, torí àwọn ẹranko akóṣìbérò ti pọ̀ jù lójú ọ̀nà yìí tí wọ́n fẹ́ da nǹkan rú, tí wọ́n fẹ́ da nǹkan rú, wọ́n ti darú pọ̀ mọ́ ṣàpà. Wèrè ń pe ẹni tó gbádùn ní wèrè, ẹni tó rí ẹ ti burú, ó ń po lóríire lólórí ibú. Ṣe rí i pé ọ̀rọ̀ ti gba kámú sùúrù ẹ́, ọ̀rọ̀ ti gba kámú sùúrù. Èmi mọ̀ pé tílẹ̀ bá fi máa ṣú, à mọ nǹkan tó ń ṣẹlẹ̀ gangan. Tílẹ̀ bá fi máa ṣú lẹ́ni, à mọ nǹkan tó ń ṣẹlẹ̀.
So ẹ má káyà sókè. Gbogbo ẹ̀yin màmá tọ́lẹ̀ káyà sókè, ẹ̀yin bàbá wa, ẹ̀yin bùrọ̀dá, ẹ̀yin sister tọ́lẹ̀ káyà, kò sí kílẹ̀ ń káyà sókè fún. Àlàáfíà nílẹ̀ Yorùbá wà. Òótọ́ ni wípé à ń gbọ́ awuyewuye pé wọn ò fẹ́ gbé fún Tinubu. Tẹ́ bá dẹ̀ gbàgbé, àwọn àsọtẹ́lẹ̀ kan ti jáde tó jọ bẹ́ẹ̀ pé àwọn ò rí pé wọn ò ní dìbò. Gbogbo ẹ̀yin tẹ́ ń pariwo wọn ò ní dìbò, ẹ̀yin lẹ mọ̀ bí tẹ́ ẹ ti rí o. Yorùbá tèmi ń sọ ó yàtọ̀ sí tẹ̀yin ń sọ nìyẹn o. Àrípọ̀ ní dìbò, ṣùgbọ́n lẹ́yìn ìdìbò, káwọn ọmọ Yorùbá lọ múra kó lé. Ìdí tá a fi ń sọ ní ká fìmọ̀ ṣọ̀kan. Èwo ni pé Yorùbá kan ń bí Yorùbá kan lọ́hùn, Yorùbá kan ń bí Yorùbá kan lọ́hùn? Ẹ jẹ́ ká fìmọ̀ ṣọ̀kan, ká wà lójú kan. A nídìí ká máa dalẹ̀ ara wa, a nídìí ká máa tanra wa jẹ. Ìwọ ṣàfẹ́ gbájú, eléyìí fẹ́ gbájú, eléyìí fẹ́ gbájú, eléyìí fẹ́ gbáwájú. No, ó níbi tó ti ń gbé bọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ṣe ń sọ̀rọ̀ nísìnyí pátápátá, Ọlọ́run lè lu anybody o. Ọlọ́run lè lu anybody láti gbà, ṣùgbọ́n àwọn ó láwọn tó ń gbé bọ̀. Ibi táwọn yẹn gbé nǹkan dé lẹ́yìn gbọ́ tẹ́ dá sí. So ẹ sì máa padà lọ síbẹ̀ náà ni, ibẹ̀ lẹ sì máa padà lọ. Nǹkan kí nǹkan tẹ́ lè máa gbé bọ̀, nǹkan kí nǹkan tẹ́ lè gbé dání, àwọn tó ń gbé ọ̀rọ̀ Yorùbá yìí bọ̀, wọ́n sì wà, wọ́n sì wà. Ẹ kàn lè máa yà sọ́tún, kẹ́ máa yà sósì. Ó láwọn tó ń gbé bọ̀ tẹ́ ò dẹ̀ lè báṣẹ́ wọn jẹ́, torí pé Ọlọ́run gangan ló yàn wọ́n síbẹ̀. Ọlọ́run dẹ̀ lè lo anybody. Ẹ̀wọ̀n ní dìbò, ẹ máa gbà lẹ́ni, ẹ gbà lọ́la. Irọ́ ti pọ̀ jù. Ẹ wá máa wẹ́ni tẹ́ máa bá jà, ẹ máa wẹ́ni tó máa, ẹ máa wẹ́ni tẹ́ máa jọ máa takò ọ̀rọ̀ sọ síra yín. Kò dáa, kò síbi tí yẹn fẹ́ gbé yín dé. You have to remain focused. You have to know what you are doing. Tẹ́ bá ti wá rí pé kò sọ́jà lórí àtẹmọ́, ẹ wá wá orúkọ ẹnìkan, ẹni tó tún ṣẹ̀tẹ̀ ń trend, ẹ tó bẹ̀rẹ̀ sí ní dárúkọ ẹ. Ẹ ṣáà máa fi ẹ, Ọlọ́run máa bà orúkọ gbogbo yín jẹ́ pátápátá. Ẹ ò ní ṣeríire, ẹ ò ní jèrè. Mi ò ní dárúkọ anybody nínú yín, ṣùgbọ́n ṣá, afẹ́fẹ́ ò ní fẹ́ kó má kan gi oko. Gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ pé ẹ fẹ́ máa bà orúkọ wa jẹ́, tẹ́ ń perí wa láì dáa, tẹ́ ń sọ̀rọ̀ wa lẹ́yìn, tẹ́ ń rí wa, tẹ́ ń fẹ́ yín, gbogbo yín pátápátá, ẹ bá ní 10 10, ẹ bá ní 20 20, whatever you call yourself, ẹ máa fàyà bí pépà ni. Gbogbo bẹ́ẹ̀ ṣe rò sí wa ló máa rí sí yín. Àdàbí táwa bá robi sí yín. Àdàbí táwa bá robi sí yín. Ẹlẹ́fẹ́ bàjẹ́, ẹlẹ́fẹ́ dàrú, àwa láwa ò ní jẹ́ kó bàjẹ́, àwa dúró síbi kó má bàjẹ́. Ẹ wá sọ̀rọ̀ yín lẹ́nu, ẹ fẹ́ máa sọ̀rọ̀ yín lórúkọ tọ́lọ́run ò sọ wá. Ẹ ebè tí gúlúsọ kọ kalẹ̀ ní o, òun náà ló máa fowó ara ẹ̀, òun ló máa forí ara ẹ̀ rú, àfọwọ́ ara ẹ̀ tú ni. Ẹ̀lúlu tó fàjò ó fà sórí ara ẹ̀. Bó ṣe rí gangan nìyẹn o. Gbogbo ìmọ̀ ẹni ibi pátápátá, ó dàrígi ṣẹ́gi, ó dàrígi ṣẹ́gi, ó dàrígi ṣẹ́gi. Àrígi ṣẹ́gi tó bá ti digi kalẹ̀ báyìí, orí ara ẹ̀ ló fi máa ń gbé. Gbogbo ẹni tó péré orí àpótí ẹ̀rí láìda, ẹ máa forí ara yín gbé ni. Gbogbo ẹni tó porí gbogbo àwọn èèyàn Yorùbá, àwọn bàbá wa ẹ tí wọ́n gbé dání nítòótọ́, gbogbo ẹni tó porí wọn láìda, ẹ máa forí ara yín gbé ni. Gbogbo ẹni tó porí àwọn ìyá wa tó gbé dání nítòótọ́, tẹ péré wọn láìda, ẹ máa forí ara yín gbé ni. Èmi ò ṣiṣẹ́ fẹ́ anybody o. Gbogbo ẹni tó bá ti jẹ́ Yorùbá pátápátá tó ti fẹ́ ìlọsíwájú ilẹ̀ Yorùbá, gbogbo wọn pátápátá lèmi gbàdúrà fún. Gbogbo wọn pátá lèmi gbàdúrà fún. Mi ò sí lẹ́yìn anybody. So ẹ má tò mí mọ́ra yín. Ẹ̀yin lẹ mọ̀ bẹ́ ṣe ń gbé lọ́dọ̀ yín. Bẹ́ ṣe ń gbé lọ́dọ̀ yín yàtọ̀ sí bí èmi ṣe ń gbé lọ́dọ̀ tèmi. So gbogbo ẹ̀yin tẹ́ ń pè pé kí ló ń ṣẹlẹ̀, ẹ̀ ṣe àwọn Ìbàdàn, mi ò mọ tó ń ṣe ń Ìbàdàn o. Mi ò mọ tó ń ṣe ń Ìbàdàn, mi ò mọ tó ń ṣe lẹ́kọ̀ọ́, mi ò mọ tó ń ṣe lẹ́niwẹ̀ẹ́. Tèmi ni wípé kàlàáfíà jọba nílẹ̀ Yorùbá. Ẹ ti ẹ̀rọ báwo ló ṣe máa dùn tó náà kí bàbá Tinubu dẹ̀ dédé sọ pé yes, Yorùbá nation, Yorùbá country. Ẹ̀yin kan ní kò lè ṣẹlẹ̀. Ẹ kì í ṣe Ọlọ́run náà, ẹ kì í ṣe Ọlọ́run. A kì í gbénú ọlọ́rọ̀ ká mọ̀rọ̀.
O ò lè wọnú, o ò lè, tó bá wọnú ọlọ́rọ̀ gan, o ò lè mọ nǹkan tó wà nínú ẹ̀. Ẹran ara àtẹ̀jẹ̀ àtomi lásán ló máa rí. Oníkùn ló mọ̀ ká. Ẹni tó ní gọ̀ǹgọ́, ẹni tó ní gọ̀ǹgọ́, òun ló mọ nǹkan tí gọ̀ǹgọ̀ ń sọ. Ẹ já farabalẹ̀, ká gbà fọlọ́run, ká gbéjẹ́ fórí. Ohun tí Ọlọ́run bá ṣe, òun ló ṣe é ṣe. Ohun tí Ọlọ́run bá ṣe, òun ló ṣe é ṣe. Ènìyàn kan ò lè ṣe ohunkóhun àfẹnitọ́lọ́run bá fún ṣe. So ọ̀rọ̀ mi ò jù yẹn lọ. Gbogbo ẹ̀yin tẹ́ ń pè pé kí ló ń ṣẹlẹ̀, àwa wà nílé wa o. À ń bẹ Ọlọ́run, àgbójúsókè, à ń bẹ Ọlọ́run fúnlẹ̀ Yorùbá. Ibi tọ́rọ̀ Nàìjíríà dẹ̀ ń lọ, kọ́lọ́ má jẹ́ kí ti Yorùbá gbé. Àwọn oṣù oníjàgídíjàgan, ẹni tó bá wá wàhálà, Ọlọ́run wa, òun ló máa rí wàhálà. So bọ̀tí mo mọ̀ pé tó bá fún máa dalẹ̀, àmọ́ àwọn tí wọ́n sọ pé wọ́n jáde, àmọ́ àwọn tí wọ́n sọ yìí pé wọ́n wà nìbàdàn. Àwọn kan láwọn onímọ́tò ló ń jà, àwọn kan ní àwọn olómìnira ló ń occupy, ló ń gbalẹ̀, ló ń reclaim. I don't know. Nǹkan tí n bá mọ̀ ni màá ní mo mọ̀. Tèmi ni pé àwọn tó kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ Yorùbá tèmi mọ̀ ẹ́, kó tó dayé àwọn NADECO pàápàá, àwọn tó ti ń gbé bọ̀ tó fi dùn lọ́wọ́ àwọn NADECO tó fi rí gbé díẹ̀ ńgbà yẹn, kó tó wá di OPC, kó tó wá di Yorùbá Nation. Àwọn yẹn làgbẹ́kọ̀yà, àwọn yẹn ni àwọn ẹgbẹ́ àgbààgbà ọmọ Yorùbá tó ti wà tipẹ́. Ọ̀dọ̀ wọn lèmi wà o. Ẹ dẹ̀ mọ̀ yìí pé àgbàlagbà, àwọn àgbàlagbà gẹ́rẹ́jẹ báyìí, ibi gẹ́rẹ́jẹ lẹ́sìn máa bá wọn. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ òun dẹ̀ níjó àwọn àgbà, ẹ̀sọ̀ pẹ̀lẹ́ níjó tiwa. Ibi táwa tò sí, ẹ̀sọ̀ pẹ̀lẹ́ ní tiwa. Téèyàn ò bá fọwọ́ túlé agbọ́n, agbọ́n kì í ta. Béèyàn ò bá já efinrin, efinrin kì í rùn pa o. Téèyàn ò bá da eérú, eérú kì í tọ̀. So ẹ̀sọ̀ pẹ̀lẹ́ ní tiwa. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin èèyàn kéèyàn, gbogbo ẹ̀yin oníṣẹ́ ibi tẹ́ fi orúkọ Yorùbá Nation bójú, àtẹ̀yin tẹ́ fi politics bójú, tẹ́ wà láàfíà fúnlẹ̀ Yorùbá, ẹ̀ ní nísinmi o, ẹ̀ ní jèrè, ẹ̀ ní ṣe rere. Ìgbẹ̀yìn á korò ju ìbẹ̀rẹ̀ yín lọ. Bó ṣe lòun kẹ́ láṣọ ògo tó láyé, àkísà lẹ́ máa wọ kòtò, àfi tẹ́ bá yí padà. Tó fà táwọ̀ bá ti lébi sí yín, tẹ́ bá ń lébi sí wa, eré á máa jìnnà sí yín ni. Lójú yín báyìí, a máa máa ga, a máa máa gùnkè. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ká lọlẹ̀, ẹ̀yin lè máa lọ sílẹ̀. Kòtò tẹ́ gbẹ́ kalẹ̀ tí yín ni o, kì í ṣe tẹlómi, ẹ̀yin lè máa jìn sí. So mi ò mọ̀ up till now, mi ì tí mọ àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nìbàdàn. Mi ò mọ̀ tó ń ṣẹlẹ̀ nìbàdàn. Àwa wà lálàáfíà níbi táwa wà. Ohun tó wà dẹ̀ máa mú kẹ́ gbọ́ pàwá jáde, ẹ mọ̀ pàgbẹ́ kọ̀yà ló jáde, ẹ mọ̀ pé tàgbẹ̀tọ́ lọ́dẹ ló jáde. Ẹ dẹ̀ ti rí àwọn chief imam bẹ́ẹ̀ àtàwọn àgbààgbà Yorùbá lọ́kùnrin lóbìnrin kó tó di pé àjáde. Àwọn wa ní jáde kẹ́ má mọ̀, àwọn ò ní jáde kọ̀rọ̀, à ní jáde anyhow. So ohun gbogbo, ẹ jẹ́ kí on the 29 ṣiṣẹlẹ̀ náà. After on the 29, a tó lè mọ ìgbésẹ̀ tọmọ Yorùbá fẹ́ gbé. But tẹ́nikẹ́ni bá lóun gbé ìgbésẹ̀ kan lọ́wọ́lọ́wọ́ báyìí, irú ẹni bẹ́ẹ̀ yẹn ló mọ ìgbésẹ̀ táwọn ń gbé. Ẹ lè kànlẹ̀kùn, ẹ kànlẹ̀kùn kẹ́ ṣí lẹ̀kùn yẹn. Irú ẹni bẹ́ẹ̀ yẹn ló mọ nǹkan tó fà á táwọn fi gbé ìgbésẹ̀ tó gbé o. Kò jẹ́ bó ṣe jẹ́. Àlàáfíà fún gbogbo ènìyàn. Mo kí yín o, gbogbo ẹ̀yin ìyá mi, gbogbo ẹ̀yin bàbá mi tí ẹ dilé mú, tí ẹ dúró fúnlẹ̀ Yorùbá. Ojú òní tì wá lágbára Ọlọ́run. Ẹ ṣé. Kí lẹ ṣe nípa ọ̀la? Ẹ a ti ṣàdúrà kọ́lọ́run kó jẹ́ kí a rí àánú gbà lọ́la, kí gbogbo ọmọ Yorùbá rí àánú gbà, àti ẹni tó ṣe, àtẹni tó dárúkọ, àtẹni tó dárúkọ, títí kan bàbá Tinubu, gbogbo ọmọ Yorùbá pátápátá. Mi ò lọ́ta lẹ́ni wíwá, àti bàbá Akíntóyè, àti màmú Onítìrí, àti bàbá Ìgbòho, àti bàbá Chief Imam, gbogbo ọmọ Yorùbá pátápátá tó bá ti gbóòótọ́ dání, àwa àánú kó ké fún wa. Ṣùgbọ́n ẹni tí ó ń ṣiṣẹ́ ibi tó ń súre fún, ibi ló máa bá o. Ẹni tó dẹ̀ ń ṣiṣẹ́ ire tẹ́ ń gbé ṣépè, ire ní tiẹ̀, ẹ̀yin lẹni bí yín o. Àlàáfíà, ẹ ṣé o.